Orúkọ tèmi gbajúgbajà òṣèré Nollywood. Ẹ orí ètò Bísí Ológe la wà. Ẹ wo, tẹ bá fẹ́ mọ̀ pa gbogbo ẹ̀ṣọ́ ara, fàájì tó yọrantí ní òde, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀, ẹ wo ìkànnì ẹ máa rí lórí ètò Bísí Ológe. Ẹ má yiri ẹ wò, Yẹmí Ṣọládé ló sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́.
Kò sí bá ṣe máa lù. Tàbí kọrin afọ́jù, bọ́mọ tàbí ẹni tó ní. Kò sí bá ṣe máa lù tàbí kọrin afọ́jù, bọ́mọ tàbí ẹni tó ní. Oníkọ̀ọ́lá ló ṣe ọmọ kọ́kọ́ tẹ́lẹ̀ ìdílé o. Sínú mi lọ́wọ́ lọ́gbọ́ dúdú. Àbọ̀dúdú ìfẹ́ ti dé o. S, S, S. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Àbọ̀dúdú lẹ́tọ̀ọ́ ẹ ṣé o. Ìyálàjẹ kò sí bá ṣe máa lù.
Tàbí kọrin afọ́jù, bọ́mọ tàbí ẹni tó ní.
Olúwa tó ní kò sí bá ṣe máa lù.
Tàbí kọrin afọ́jù,
Bọ́mọ tàbí ẹni tó ní. Oníkọ̀ọ́lá yóò ṣe ọmọ kọ́kọ́ tẹ́lẹ̀ Lóyìn lóyìn sínú bí lọ́la kò dúdú.
ìdílé o.
Àbọ̀dúdú ìfẹ́ ti dé o. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn mi, gbogbo lọ́dún kan Shina Peters, ẹ jọ̀wọ́, kí ló pè ní creator? Kí ló pè ní founder? Olúwa lóyìn Olúwa Shina Peters, olùdásílẹ̀ àbọ̀dúdú. Àti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé ayé olùwàgbádà ládàá wọn kọ́ lè fọwọ́ wá mi. Àsìkò tí ìfẹ́ yóò kò lè bínú o. Kò sí má jẹ máa
Tàbí kọrin afọ́jù,
tọ́mọ tàbí ẹni tó ní. Lóyìn
Kò sí má ṣe máa lùlù tàbí kọrin afọ́jù,
tọ́mọ tàbí ẹni tó ní. Oníkọ̀ọ́lá tó ṣe ọmọ bàtà Ìyálàjẹ
ìdílé o. Sínú bí lọ́la tó dúdú.
Ìyálàjẹ dùà.
Àbọ̀dúdú
Ìfẹ́ ti dé
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.